Wọ́n ń deny yẹn. Wọ́n kúkú ẹ̀tọ́ ẹni láti jáde tó ń gbé ah kódà á ṣàbẹ nínú wọn tó jásí pé bóyá ẹjọ́ ṣe kékeré tó yẹ pé wà àbọ̀dá lágbájá ṣé lórí gbẹ fẹ́ jẹ́pọ̀ ọ̀pọ̀lẹ̀ wọn ń deny mi pé báyìí báyìí, kódà tó máa pé àwọn èèyàn.
Right, exactly.
Tí ìkà bá rojọ́, ìkà kọ́ ló máa dán náà.
Definitely, bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ tí ẹ jẹ́ ká èèyàn ká bẹ̀rù Ọlọ́run Ọba, ká bẹ̀rù Ọlọ́run Ọba lórí gbogbo nǹkan tó ń ṣe.
Wàláì, wàláì, wàláì.
Ọlọ́run àmọ́ sọ̀sọ́lá.
Sallallahu alaihi wasallam.
Tí ọ̀rọ̀ ẹbí ò bá ṣe pàtàkì ni, ẹ wo kúrò Al-Qur'an níbẹ̀ tí Ọlọ́run tọ́lọ́run kò bá nàbẹ̀ ọ̀sán kan, la uqsimu bihadha al-balad.
Bẹ́ẹ̀ni, wa anta hillun
wà bihadha al-balad. Kí ni sábàbù nùzúl àyà ẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣèbí lórí ànábì náà lọ́mọ àlè ni.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run sì clarify ẹ̀ ń gbà ẹ má ṣe báyìí.
Ọlọ́run dẹ̀ pẹ̀lú banújẹ́ lórí ọmọ ọkọ ní ọmọ sọ̀nsọ̀n, àwọn bàbá bàbá ẹ̀ ló tẹ ìlú yìí lọ, kò sí dìnnà ìlú.
Bẹ́ẹ̀ni, ọmọ wà lálẹ́.
Kéèyàn wá sọ pé ọ̀rọ̀ tó wá tóbi bẹ́ẹ̀ yẹn, àwọn rọ́bìtọ̀ odi wọ́n wá gbé odidi àwọn àgbàlagbà àgbàlagbà dé, wọ́n fi iṣẹ́ àtọ̀nà wọn kalẹ̀.
Ọlọ́run.
Wọ́n wá bá ẹ sọ̀rọ̀ pé the same issue, àwọn ẹbí ẹ náà ló gbọ́rọ̀ wá, ìwọ náà dẹ̀ wá bá ẹ. Even mò ń gbọ́ nínú ọ̀rọ̀ tí kábíyèsí yẹn sọ, kábíyèsí yẹn sọ fún àwọn rọ́bìtọ̀ pé the first time tó fẹ́ wá, ẹnìkan tóun pèrè ní mọ́gàjì nínú àwọn family yẹn, táwọn family yẹn dẹ̀ sọ pé kì í ṣe mọ́gàjì, àlóòótọ́ family àwọn ni, wọn ò deny yẹn, but òun ló mọ nǹkan tó rí tí ó dẹ̀ fi tẹ̀lé, tó fi ń tẹ̀lé tọ́lé akiri. Kábíyèsí láwọn ọmọ yẹn, ìgbà táwọn wá ń sọ fún pé báyìí báyìí, ó wá ní kán wọlé, kán wo báyìí, kán wo báyìí, ṣé tó wọn bá ń ṣe ọmọ bẹ́ẹ̀, ṣé wọn á nílé? Kábíyèsí wọn á ń sọ pé làwọn pé ẹni yẹn padà personally ń pé lágbájá, lọ assist man yìí, ó dàgbé kò understand nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family yẹn.
Exactly, I get àárín yẹn.
Ṣé ń gbọ́ mi kà?
Bẹ́ẹ̀ni.
Ó ní oníyìn lọ sínú àwọn ẹbí, any issue tó bá lè wù kẹ́ ẹ máa ní níbẹ̀, lọ clarify ara yín bẹ̀. Ṣé kò tí mo sọ yé?
Bẹ́ẹ̀ni.
Ó wá dé ọ̀dọ̀ àwọn àgbàlagbà yẹn. In fact, ìwà tí ìmáàmù yẹn ń wù, èmi ò lè dájọ́, gbọ́n ó wà obvious. Ó wà obvious. Tó bá lè jáde, ọ̀rọ̀ kò ṣe bẹ́ẹ̀ pé wọ́n lálẹ́ yìí sìn, ó dé mi lójú bọ̀ kéèyàn má bèrè lẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé kéèyàn máa ṣe zọ́ọ̀nù kì í ṣe nǹkan tó dáa.
Má ṣe bẹ́ẹ̀.
Pèmí believe pé gbogbo bá ọmọ nǹkan tó máa wà wí ọ̀fun.
Allahu Akbar.
Ṣé nǹkan tí mo sọ, tá bá gbé 100 kalẹ̀, nínú 100, 80% assurance wà pé wọ́n á watch program yìí lálẹ́.
Naam.
Àti pé kí ló tó wá mú wọn nígbà yìí pé wọn ẹ̀ ń pe gbá, ẹ̀ ń pàwọ́, wọ́n dẹ̀ sọ pé kẹ́ máa record ọ̀rọ̀ táwọn sọ, èyí tí wọ́n ń sọ fún wọn láti lè fi ṣe, láti lè fi fọ̀ wọ́n mọ́ ni. Ẹ fẹ́ ṣe tẹ́síkìyà fún wọn ni nà.
Of course.
Lẹ́yìn fẹ́ lọ jẹ̀ máàmù bẹ̀ ni abẹ́mi tí mo sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ lọ jẹ̀ máàmù bẹ̀.
Àbí o.
Ṣùgbọ́n nǹkan tó bá jẹ mọ́ bàbá tó ń béèrè pé nǹkan tó bá wà bẹ̀, ẹ record ẹ̀ bẹ́ẹ̀ ṣe tán, ẹ sọ.
Of course.
Ah, irọ́ àkókò ọ̀dà kò sí ẹni tó fẹ́ sọ irọ́ dòdòdó, ẹni tó fẹ́ sọ irọ́ dòdò á pa ẹgbẹ̀rún rọ́ o.
Wallahi, of course.
Síbẹ̀ irọ́ ẹ̀ ò dẹ̀ ní dòdòdó.
Wallahi.
Òdodo náà lòdodo máa máa jẹ́.
Wallahi.
Irọ́ ipò irọ́ náà ló máa máa dúró sí.
Wallahi, ẹ ṣeun gan ọ̀rọ̀, jazakumullah. Ọlọ́run ṣe é fún
Pé ọ̀rọ̀ báyìí báyìí báyìí, ó wá sọ pé àkọ́kọ́ ọ̀rọ̀ family ẹ̀, ìwọ ò lè sọ lórí social media. Àìmọye ọ̀rọ̀ tẹ́ ti sọ lórí mímbà.
Àbí sùúrù yìí.
Tó dẹ̀ jọ́rọ̀ ẹbí ẹ̀ yìí dẹ̀ sábà ìsọ̀rọ̀ ẹbí lórí social media bọ̀, ẹ lè bọ́ sórí mímbàrí. Ṣé mímbàrí wà fún pé kó máa lọ declare, kó máa lọ treat personal issue àbí issue tó bá ní pẹ̀lẹ́ nìkan?
Ìyá wọn dẹ̀ ti sọ pé ìyá wọn dẹ̀ ti sọ pé àwọn òbí mọ́ sílé ayé lára bọ́, inú ò tí ì fẹ́ gbà ẹ̀ gbọ́n, mo fẹ́ kọ̀ fún àmọ́ lẹ́nu wọn.
Even gan
Wọ́n wọ́n dẹ̀ gbé. Exactly.
Ah, bàbá mi tó bí mi máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ń sọ pé obìnrin tí èèyàn bá sì nóbi láyé, ìyá láyé, ìyá ló lè sọ pé ọmọ tí bàbá yìí ní o, òun ló lè deny pé ìwọ kọ́ ló ní o, kàn ń tọ́ ọmọ ọlọ́mọ ni.
Right, of course. Wallahi.
Ṣé ń gbọ́rọ̀ mi yé sáà ọ̀tá?
Bẹ́ẹ̀ni.
Pàdé ẹ̀ lọ́pọ̀, ìyá ló lè pé báyìí báyìí báyìí. Ah, imam kan bẹ̀rù Ọlọ́run Ọba àti pé ipò máàmù tó bá já sí pé tọ́lọ́run Ọba náà la fẹ́ ṣe.
Allah.
Ṣé ọ̀dá àfi àtìní?
Àbí o, kọ́lọ̀ ṣàánú. Ẹ̀rọ.
Ànábì wọn mọ̀ sọ́lá ó ní pé kún ìmáàmá ń já àlùkà.
Òun ní tó máa ní ẹ̀ ní ìjọ tí kò máa ṣe.
Kò sọ pé kò máa lọ, àwọn èèyàn yìí dẹ̀ ń sọ pé ìwọ ló ń wá àwọn lọ sí court.
Allah.
Tálẹ́ni tó kọ́kọ́ pe ẹjọ́?
Allahu akbar. Làbá ni.
Ẹ má jẹ́ káwọn èèyàn láti gbọ́ tó lọ mọ́ wọn bá a má torí èmi ò wá mọ̀ ọ́n bóyá wọ́n ní personal, wọ́n ní nǹkan tó fẹ́ hit gangan bẹ́ẹ̀.
Wallahu a'lam.
Ṣé
Bẹ́ẹ̀ ni.
tó ṣe ọwọ́ bọ ṣàṣìyà Mudirul Markaz, ọkọ̀ bẹ̀rù ọlọ́pàá.
Wàláì, kódà ó wà lójú tí mo sọ fún ọ
Wọ́n tún tọwọ́ bọ bàbá yẹn, wọ́n yẹn tọwọ́ bọ bàbá yẹn.
Ẹ tẹ̀ mọ́ nǹkan tí ó tẹ̀ tó wá ṣẹlẹ̀ mi ò sọ̀rọ̀ ẹ tán, àbẹ́ sọ̀rọ̀ sí tí wọ́n ti mo sọ fún wọn lọ́jọ́ náà tó ní kí wọ́n rí kọ́dọ̀ ọmọ ní kódà ẹ tó jẹ́ lé tó jẹ́ lásán ti fẹ́ sọ fún yín. Àwọn òwe kẹ́ máa pòwe mọ́ Mudir Markaz tàbí mọ́ ń pa àwọn lẹ̀ ń bá wí, ẹ lọ refrain kó bẹ́ẹ̀ o. Àtẹ̀ bá refrain, ẹ máa gbà pa ọ̀pọ̀lọpọ̀ insult àtàgbákò ìbú o. Ìyẹn lè mi ò nígbà ṣe understand? Ẹ mọ́ tó sọ ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ wàá mọ́ tó sọ. Wọ́n ní ẹ tó pe nọ́mbà yẹn, má pe nọ́mbà yẹn kọ́ mo ní kẹ́ pè sí yìí. Wọ́n nọ́mbà tó fẹ́ pè sí mo post yẹn ìjọ tó lọ́wọ́. Wọ́n sọ pé ẹnjíníà, nọ́mbà yẹn, má pe nọ́mbà yẹn mọ́sẹ̀, nọ́mbà tí mo post yẹn ní kẹ́ pè. Wọ́n sọ pé táwọn bá sọ àkọ́kọ́, wọn ní ọ̀rọ̀ yẹn tẹ̀ fọ́nì sí ni aláwọ̀ kan ní ẹnìkan ò lè jẹ́ màrìkàsí tó àwọn. Mi wàá mọ̀ bí ọ̀rọ̀ mẹ́ni tó ń bá sọ̀rọ̀. Mo ní bẹ́ẹ̀ lè rí náà, kò sẹ́ni tó lè jẹ́ màrìkàsí tó mi. Mo sọ fún ọ lẹ́ẹ̀kan náà, mo ní kò sẹ́ni tó lè jẹ́ màrìkàsí tó mi. Ọwọ́ ní ọwọ́ rìdí sọ̀rọ̀ ìgbà tó wọ́n sọ̀rọ̀. Ọwọ́ ní ìdí ni pé táwọn fi sọ bẹ́ẹ̀ ni pé gbogbo táwọn bá sọ yí àwọn, ṣùgbọ́n tẹ́ní kálukú bá tu sí kọ́ máa tu síbẹ̀. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ o, èmi á advice kẹ́ máa pa òwe tí ó jẹ mọ́ mùdírù mọ́, ṣùgbọ́n ẹ bá lẹ́yẹ continue, ẹ sì máa gba ìsì ọ̀rọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Tàbí ẹnì kan ìjọ ọ̀la ẹ wo ẹ
Ṣe rí ibi bẹ́ẹ̀ tí mọ ibi tọ́rọ̀ yẹn ń lọ gan nìyẹn.
Of course.
Àwọn nǹkan wọ́n hide sábẹ́ tí wọ́n jáde tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ mi yé?
Bẹ́ẹ̀ni.
Láwọn tó já sí pé wọ́n jẹ́ ọ̀tá fáàyè yẹ, tí wọ́n jọ́ta fáàyè yẹ gan, kéwú ló di tọ́rọ́ fọ́kálé lé nísìnyí tí gbogbo èèyàn tó di mímọ̀ tá lẹ́ni tó pilẹ̀ bẹ́ẹ̀. Ṣé kádàmọ̀ ṣe wàhálà lórí mímọ̀?
Ẹ ah.
Àwọn bàbá tó náà gbìyànjú. Ṣùgbọ́n ẹni tó ná ìmọ̀ kéwu tó jẹ́ kí kéwu wá di tọ́rọ́ fọ́kálé táwọn èèyàn tó lè máa sọ pé wọ́n ná. Á èmi gbọ́ lẹ́nu àfáà kan tó sọ pé gbà òun kéwú níbì kan, mi ìfẹ́ dárúkọ kó má dàgbé èèyàn ṣe kinní ni. Ó sọ, ó ní òun bí ibì kan báyìí lòun ti kéwú, so táwọn ó ní ọdún táwọn fi ń ké tìrẹ̀ ẹyọ kan, tìrẹ̀ ẹyọ kan, àbá ó lóun arúgi fẹ́lẹ́ òun á ṣe bí ìgbà tí wọ́n
Allahu akbar. Ó tó Ọlọ́run, Allahu akbar. Ah, àfàìdí rẹ o. Assalamu alaikum.
Hello.
Náà.
Wa alaikum salam tó wà.
Náà.
Ẹ kálẹ́.
Ẹ̀ka.
Àkó ètò, àkó gbìyànjú.
Náà.
Látògbọ́n ọ̀sán mo ti ń pè.
Masha Allah, alright sir.
Gbogbo ìtẹ́pè látàárọ̀ náà ni àwa náà ń gbọ́ lára.
Alhamdulillah.
Àmọ́ béèrè tí mo fẹ́ bi ẹni tó sọ̀rọ̀ láti ilẹ̀ Ayélára ni wípé ẹlẹ́wo nínú wọn nínú ilẹ̀ Ayélára ó lè sọ wípé àwọn ọmọ ìmáàmù kó tó di pé máàmù dórí ipò, èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìjẹ́ gbogbo wọn ò mọ̀ sí screening tí wọ́n kọ́kọ́ ṣe fún wọn nínú ilé Ayélára kó tó di pé wọ́n kó wọn lọ sí Central Mosque láti lọ ṣe screening fún gbogbo wọn? Ní screening tó jẹ́ wípé Imam Tọ́lá wà bẹ́ẹ̀, àwọn afa Sikiru wà bẹ́ẹ̀, afa Abibu wà bẹ́ẹ̀, pẹ̀lú ẹ̀gbọ́n afa Sikiru náà tí àwọn náà jọ ṣe exam, tí wọ́n lọ ṣe screening fún ọgbọ́n wọn. Níwọ̀nba àgbà tí wọ́n dẹ̀ fẹ́ ṣe screening fún wọn, wọ́n béèrè lọ́wọ́ everybody wọn wípé ìjẹ́ gbogbo yín pátá ọmọ ilẹ̀ Ayélára nìyí, tí gbogbo wọn dẹ̀ confirm pẹ̀lú àwọn family tí wọ́n wà bẹ̀ wípé ọmọ ilẹ̀ Ayélára lẹ́nu yìí. Wọ́n dẹ̀ tún bi wọ́n nígbà yẹn wípé ṣé ẹni tó bá pass tó jáwé olúborí, ṣé gbogbo yóò support ẹ̀? Gbogbo wọn dáhùn wípé àwọn máa support ẹ̀. Níbo ni wọ́n kó làákẹ́ oníkálukú wọn sí nígbà náà?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má bínú. Tẹ́bá ti pèsè ní kìí ṣe ká bọ́ ẹnìkan ṣó ti yé yín. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀rọ̀ pé búlọ́kù làákà yìí sí is an insult to their own person. You understand? Ẹlẹ́kejì béèrè sà, ẹlẹ́kejì béèrè sà, ṣé wàá ń bẹ̀ ń jẹ́ tó ṣe screen yẹn?
At least no, normally.
Ṣé wàá ń bẹ̀ ń jẹ́ tó ṣe screen yẹn?
Tètè ṣe ní mosque, mo wà ń bẹ̀.
Èyí tó ṣe ní.
Ẹnu tí mo láyé lára mi ò wá wí ẹ̀.
Ok, ẹwà àwé èyí tó ṣe ní Ayélára, but ẹwà ń bẹ̀ nígbà tó ṣe ti ní mosque.
Tí wọ́n ṣe ti mosque.
So ìgbà tó ṣe ti mosque yẹn, wọ́n béèrè lọ́wọ́ wọn pé ṣé gbogbo yín ni ọmọ ilé Ayélára àbí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n béèrè Fídíò ẹ̀ wà.
Wọ́n béèrè, fídíò ẹ̀dẹ̀ wà.
So ìgbà tó wá di pé later, mo bá gbọ́ ẹlẹ́yìn gbọ́ ogun ọjọ́ tẹ́nì yẹn sọ nínú ọdún tẹ́ sọ, wọ́n ní later tá àáfà tọ́lé abẹ̀rẹ̀ sí ní pìtàn báwọn ṣe jọmọ ilé Ayílára lọ̀rọ̀ bẹ̀rẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, kò lè tó bẹ́ẹ̀. Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ yẹn wá ń takora wọn, làwọn padà ń realize pé ọ̀rọ̀ yóò fẹ́ máa, ó fẹ́ lè máa gba ìfurasí. Làwọn fi bẹ̀rẹ̀ sí ní bèrè pé a ní láti mọ paternity àfa yìí, ṣọmọ ilé Ayílára ni wọ́n lóòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe understand? Ẹ ṣe rí èmi àti yín, a kì í ṣọmọ ilé Ayílára, ṣe yẹn sìn táwa lè ṣe. Kí lẹ sọ?
Ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ní bẹ́ẹ̀. Mo ń wáyé láti jẹ́ ẹ pé àwọn tó pè mo ti play wọn. Kí ló dé tẹ̀yìn òpè láti jẹ́ ẹ̀rí kọ́ ẹ̀rí message mi ni?
Ẹ máa gbọ́.
No, ṣe ẹ̀rí message mi jẹ́ àbẹ́rẹ́ mi.
Tí mò ń wò.
Mi ò sí ń jàbọ̀ sí mi lẹ̀ ní time fún gbogbo ẹni alábòsí. Ìlú ẹ ti bí fún pé ẹ ti jù yàn lọ, ẹ nílé bá rẹ níbẹ̀ sọ̀rọ̀. Irú iná ló ń comment pé ta ni wọ́, irú iná ló ń comment pé ta ni wọ́, tó máa fọ́n pé kẹ́nìkan pè é. Wọ́n á rí pé mo ṣe program ṣe fẹ́ máa pè é, máa tẹ̀ fún àwọn àsán àdúgbò náà.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh, bàbá Ìdúwàn.
Ẹ̀rọ ṣe.
Ẹ̀rọ ṣe ti rí issue ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí.
Náà.
Ó dàbí pé ojú ta fi ń wò tẹ́lẹ̀ ọ̀tọ̀. Ṣùgbọ́n bóyí àwọn àgbà àgbọ̀rọ̀ sọ fún ìmọ̀ọ́mù Tọ́líà bọ́n ṣe ń present ọ̀rọ̀ yìí, wọ́n ti ń fẹ́ jẹ́ kí gbogbo ayé máa ní interest lé lórí.
Definitely.
But tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá wò, wọ́n ti ń bọ́rọ̀ yìí bọ̀, kò ń ṣọ̀rọ̀ 3-4 years wọ́n ti ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìta wà ní social media láàárín ìgbé ẹ̀ náà sí wípé a
Of course, àti bí wọ́n ti rí rárá wà láì.
But àwọn tó náà wọ́n ń sọ̀rọ̀ bí àfúnmọ́ọ̀mù Tọ́líà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló dá sí wípé ihun tí ò yé wọn ni wọ́n ń sọ. Ṣé ti rí tábánikàwé qualification, káwọ production, àárí pé ìmọ̀ọ́mù Tọ́líà ó watch kó jẹ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́.
Definitely, of course.
pẹ̀lú qualification and production.
No doubt, bẹ́ẹ̀.
Ọmọ school mi tajọ lọ, àjọ kẹ́kọ̀ọ́ bí kankan náà ni. Ṣẹ̀dá, and then ó dẹ̀ stand lóòótọ́.
Of course.
Ṣẹ̀dá, ó stand ṣe yìí. But wọ́n ní kíní ìkíní ni ó yàtọ̀ sí kíní ìkíní wa.
Of course.
Oyè yóò ń ṣe oyè èèyàn kan, oyè wa ni. Tó bá ti wọ́n ti pé nǹkan tó bá ti pè ní nǹkan wa, àwa tá a jọ nípọ̀.
Of course.
Tó dà wá táwa jọ níyẹn, àwa la máa yan ẹni tó bá ń wà pé ẹni bá ń ṣojú wa.
Bẹ́ẹ̀ ni.
Tó dà mo gbọ́ nǹkan tí arákùnrin kan sọ ń sìn pé ìgbà tí wọ́n ṣe screening
fún wọn, ìgbọ́nà sọpọlọ wọn, ìgbọ́nà sọpọlọ sí náà. Ṣé ti rí gbogbo àsìkò tó ń ṣe screening tó ń sọ yẹn, gbogbo tí wọ́n ń sọ yẹn, òdodo lè má ti fojú wọn.
Yá, wọ́n lè máa ti fojú wọn náà, yóò wọ́ ògiri wá sí mi.
Ó lè má, because agboolé tó ń pè láyé lára bó ti ń present ẹ̀ yìí, ohun tó fẹ̀ tó pọ̀ ní tí wọ́n mọra wọn mọ́, tí wọ́n ti fọ́nká sórí gbogbo ayé, wọ́n ò mọra wọn mọ́.
Wọ́n ti pọ̀.
But eléyìí dé, ọdún máa ń yára lòun. Eléyìí dé, ọdún máa ń yára lòun. Ajẹ́ tí ní bàbá kan tó tọ́ òkè, ọmọ wa ni, ọmọ wa ni. Bàbá tó tọ́pọ̀ ọmọ wa ni yìí sínú padà sọ pé èèyàn kan ló mú wá bá òun gbà tó lọ padà gbẹ́yìn yàn.
Of course.
So that gbogbo àsìkò tó ń ṣe screening yẹn, wọ́n lè má ì tí detect ojúlówó ọmọ Ayílára.
Definitely.
Ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ làwọn náà la àjọ brainstorm o.
Of course.
Because ọpọlọ yìí kájọ máa wò ó. So that right now, okay, it's a very simple arithmetic tí mo fi kò dà wá láàmú. Because ìfẹ́ tí mo wò pé mo ní sí Ìmáàmù Tọ́lá personally, gẹ́gẹ́ bí pé a jọ lọ sí school kan náà,
Tó kan náà, bẹ́ẹ̀ ni.
òun ni mi ò ṣe fi bẹ́ẹ̀ ní interest ní matter yìí.
Right, ó yé mi.
Ẹ̀ẹ́dẹ́ pé gbogbo ìgbà mo ṣe program, issue ọ̀rọ̀ family yìí, mo dọ́gbọ́n kọjá lára mi, ìfẹ́ sọ̀rọ̀ lé lórí.
Exactly, mo ń gbẹ̀gbẹ̀ paraphrase ẹ̀, yeah, that's true.
Torí pé àwọn bàbá tí wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́, tí wọ́n lọ interrogate both party, wọ́n detect fact. Igun mẹ́tẹ̀ẹ̀ta tó lọ Ni wọ́n padà detect fact wípé, ah, bọ́rọ̀ ṣe rí yìí o, ó dàbí pé kò fojú sọ ara tó wípé ọmọ ìlara lélẹ̀. Tó bá dẹ̀ ṣojú sára, kò dà wá láàmú. Tó bá ní pé bí mo ṣe wà yìí sí mi ṣe ọmọ Abẹ́òkúta, Wípé mi ṣe ọmọ agboolé wa lábẹ́òkúta, ṣe máa proof ara mi ni.
Àbí?
Bàbá mi lélẹ̀, ìyá mi lélẹ̀, ìbá lọ sí ìyá mi sí ibà, ìbá lọ sí bàbá mi sí ibà, máa proof ẹ̀ ni. You understand? But àwọn tó lọ yẹn, wọ́n wò pé, ah, tọ́lé adé sand, ṣé ká wá ní pé ah, a fẹ́ yọ ni lọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń wò. Ṣùgbọ́n gbàtọ́ náà tí wàá di wípé ó ti kúrò ní pé ta lè dáwọ́ bò, ta lè dáṣọ bò mọ́ yìí sí, dandan ni kí àwọn bàbá yẹn sọ òdodo.
Wọ́n á revisit ẹ̀ ni, inshallah.
Ṣé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ní social media ló ń fẹ́ lójú lẹ́kì ń pè mọ́mù lẹ́kì gbàdúmọ̀ tó yá pè mí. Ibi tí mo sọ̀rọ̀ sí náà ni pé àwọn tó wà ní social media yìí, wọ́n ti fẹ́ ọ̀rọ̀ yìí lójú kọjá bó ṣe lérò.
Of course, of course.
Ṣe lè rí Isaac Jamiu sọ ọ̀rọ̀ kan tí èmi náà máa fi ọ̀rọ̀ máa jẹ́rìí ọ̀rọ̀ yẹn. Isaac Jamiu sọ pé bàbá kan pe àwọn ní káwọn dá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni náà.
Wọ́n náà forúkọ bu ẹni yẹn láṣìírí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Akisambi rọ́bìlì káàbà làánàtò láì alàlìkà síbi. Bàbá tó pè Isaac Jamiu yẹn, ó pè mí náà, sọ fún mi náà pé kí n support mọ́mù tọ́lá.
Allahu akbar.
Làánàtò láì alàlìkà síbi.
Allahu akbar.
Tí bàbá yẹn dẹ̀ wà nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n ní kó lọ tún nǹkan ṣe. Tẹ́jú dárúkọ bàbá yẹn mọ́ àwọn tẹ́ dárúkọ yìí. Wàláì, bàbá yẹn pé, kódà bàbá yẹn padà fún mi ní nọ́mbà ìmọ̀mù tọ́líà pé kí n pe ìmọ̀mù tọ́líà, kí n sọ fún mọ̀mù tọ́líà pé mi mo sọ pé káwọn dá sí mi, àwọn làwọn pè mí. Mo dẹ̀ pé mọ́ tọ́líà. I'm talking about January, nígbà yẹn January ni. January of this year. Mo dẹ̀ ṣe fídíò kan nígbà yẹn tí mo fi support mọ́mù tọ́líà, nítorí pé bàbá yẹn ní kí n support mọ́mù tọ́líà, lànà tó lára tó tàn sí mi.
Inshallah.
Mo dẹ̀ pé mọ́mù tọ́líà pé ohun tí mo ṣe yẹn o, ẹni báyìí ló ní kí n ṣe o.
Náà. Allah.
Èyí tí mò ń sọ yìí, tí yóò bá rí bẹ́ẹ̀ tí mò ń sọ láti pé mi ò pè wọ́n pé ẹni báyìí ló ní kí n ṣe o.
Of course.
So that, but ṣẹ́tìrí tóun tọ́lọ̀ bá dé, ẹ̀ẹ́dẹ́ka dúró lé lórí.
Of course.
Understand? Ṣùgbọ́n ẹ̀yìn ibi tọ́rọ̀ yìí padà wá dé dúró ń sìn, gẹ́gẹ́ bí kan tí ẹni tó sọ̀rọ̀ yẹn sọ, ẹni yẹn sọ a lot of facts.
Wallahi.
You understand? Ó sọ a lot of facts. Ṣẹ́dẹ̀ rí ọ̀rọ̀ tó bá ti délé ẹjọ́, ó ti kó lọ́rọ̀ olórí ẹbí. Agbára bàbá ìmọ̀mù kankan ká, torí ọ̀rọ̀ mọ́mù náà ló délé ẹjọ́ yìí. Àní ẹjọ́ lè ní finance. Ṣẹlẹ̀ rí now, according to my findings, mo gbọ́ pé Ọlọ́run ti ń ṣe látara àwọn tí à ń wí yìí náà, wọ́n ti ń bá tọ́lé àṣẹ àwọn àyè kan pé tó bá tiẹ̀ fẹ́ ya níbù, ibi tó máa ń dé sí wà ń bẹ̀.
Máa rí dé sí bẹ́ẹ̀.
Ẹgbẹ́ Ọlọ́run dẹ̀ ní kí ibẹ̀ dẹ̀ ó gbá àyè, ó tóbi, kódà ó fẹ́ tóbi ju mọ́tíláṣí sí ìlú lọ. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run ló fi wọ́n sáàyè bẹ́ẹ̀. Ṣe ṣùgbọ́n àwa tá à ń sọ̀rọ̀, ẹja ló mọ̀ pé a very simple arithmetic ni ọ̀rọ̀ yìí. Tó bá rí pé ọmọ ilé Ayélára ni mọ́mù tọ́lé, kí mọ́mù tọ́lé defend ara wọn.
Ojú bẹ́ẹ̀ lọ.
Anyway.
Ojú bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́ẹ̀kejì, ọba Ṣọ̀ún, kò sẹ́ni tí ó mọ̀ pé ilẹ̀ Ṣọ̀ún, ọba ló ń fi mọ́mù jẹ ẹ̀mẹ́ka dàrú.
Of course.
Wọ́n dẹ̀ agreement dẹ̀ wà wípé gbogbo ẹni tó bá jẹ ní ọba, tó bá jẹ mọ́mù ńlẹ̀ Ṣọ̀ún ní Ògbómọ̀ṣọ́, ó gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ Ṣọ̀ún.
Of course, tipẹ́tipẹ́.
Ẹ wá ní kinní kan wà tí ò yé àwọn èèyàn. Ọjọ́ tí mọ́ọ̀mù bá ti jẹ ní Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ni ní Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà ni ní Ọ̀fà àtàwọn ìlú kan, ọ̀rọ̀ tó bá fi lè jẹ́ ń bẹ̀, dandan ni fún mọ́ọ̀mù yẹn ní gbogbo ọjọ́ Jímọ̀ kókó tó lọ sórí mímbà, kókó lọ sílé ọba.
Kó lọ ṣàdúrà mẹ́ẹ̀. Allahu Akbar.
Lọ ṣàdúrà mẹ́. Tí mọ́ọ̀mù tó lẹ́dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kó tó pé wàhálà ṣẹlẹ̀, dandan ni kó lọ sọ́dọ̀ ọba kó tó lọ sórí mímbàdì.
Allah.
Ọba Yorùbá jẹ́ olóòṣà, kò bá jẹ́ ẹlẹ́bọ, ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ sílé ọba.
Wọ́n ṣàdúrà lórí.
Ìdálù níṣèlú.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣàdúrà fún ìlú yẹn. Of course.
Ìdálù níṣèlú bọ́yìn ṣe ní Ògbómọ̀ṣọ́ nìyẹn.
Allahu Akbar.
Ṣé ìjà wàhálà tó ṣẹlẹ̀ lọ́ba ẹni pé ẹni tó bá mi yọ̀tọ̀ kò lè ṣàdúrà fún mi, wọ́n jẹ́ kí yàn mọ́ mi kò má ṣàdúrà fún mi. Tó dà ṣé wá ní kọ́mídì kò mí ọ̀rọ̀ ilé ẹjọ́, èèyàn lè máa ní agbára lórí pé ká máa extend, ká máa extend, ká máa extend ẹ̀.
Allah.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá di pé gbogbo ayé ti tojú bọ̀ bí lè ṣe rí yìí, ìfẹ́ kẹ́ mọ̀ pé ọjọ́ kan, ọjọ́ kan, ìgbẹ́jọ́ máa wá sópin.
Of course.
Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ṣe findings àti tí mo ṣe gbọ́ náà sìn, case yẹn ń sìn pẹ̀lú ibi tó dé dúró.
Pẹ̀lú tó nípa pé ṣé ọba nẹ́tọ̀ lórí mọ́ṣáláṣí àbọ̀bá ò nẹ́tọ̀ lórí mọ́ṣáláṣí ni o. Èyí tí sáà Jamiu sọ pé ọmọ ilé ayélujára náà lè gbẹ̀yọ́ dídé, odidi ọ̀rọ̀ nìyẹn o.
Of course.
Ṣùgbọ́n tí sọ́ba nẹ́tọ̀ lórí ọba náà ṣẹ lórí mọ́ṣáláṣí, àbọ̀bá yẹn òun ò dáṣẹ lórí mọ́ṣáláṣí, pẹ̀lú gbọ́dọ̀ ọlọ́ ilé ẹjọ́ ti fún wọn ní 3 dates, 3 dates báyìí.
Allah akbar.
3 dates. Ìgbẹ́jọ́ máa wáyé ní December, máa wáyé ní January. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́ máa kọjú pa wá tí wọ́n bá tọwọ́ bọ̀ o. February 26 òní final judgement. Kọ́lọ́ ṣọ́ àgbà náà lọ. Salamu alaykum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khairan. Ọlọ́run bá ṣe dára fún inshallah. Salaam alaikum.
Aleykum salaam. Ṣé ẹrù wà nù láì?
Yálà.
Ẹ̀kọ́ àtúnṣe, ẹ̀kọ́ ètò náà.
Náà.
Orúkọ tèmi Alhaji Wabila Taofeek láti Ìbàdàn.
Masha Allah, ẹ wá sà.
Ẹ̀rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀kọ́ ti fojú mú wọn.
Of course.
Mi ò fẹ́ fọ̀rọ̀ family ní síta, ìrọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Kò sẹ́ni tí wọ́n pè lọ́mọ àlè, kódà kan pé èèyàn tó bá bí ọ̀dà sí nǹkan báyìí. Ìbínú béèyàn fẹ́ ṣe nǹkan pé a wọ́n ní tí wọ́n bá bí mi dá, èèyàn ó ṣe nǹkan náà. Èèyàn fẹ́ kọ́ sọ fún yẹn pé tí wọ́n bá bí ọ̀dà bèlè ta sí kéèyàn dín náà èèyàn ní ilé èèyàn.
Allah.
Kò sẹ́ni tí ò rúùtọ́.
Bẹ́ẹ̀ni.
Tóòtọ́ bá ti wá fojú hàn, Yorùbá, Yorùbá, Yorùbá náà Yorùbá máa jẹ́.
Allah.
Kọ́nà wọn ṣàánú wa.
Àmín.
Yorùbá, ẹ̀dá tó lé ní Yorùbá.
Ọlọ́run ṣàánú.
Wọ́n wàá mú òdodo, wọ́n fi kalẹ̀, wọ́n wàá máa build about the bush.
Allah.
Àti rí òdodo tó yẹ kí gbogbo wọn lọ kájọ lọ jà lé lórí pé a kí ló dé tí lágbájá ìsọmọ ìlú ilé yín, ọyẹ lọ kóòtù. Èèyàn ní ìwọ̀n àwọn ò mọ ilé àwọn ọ̀rọ̀ tó simple. Ẹ wá wà tamá má tamá, mùdírù ni o, ọba ni o, Kìrìsìtẹ́nì ló fẹ́ yọ o, ọ̀rọ̀ tí ò nira. Àwa náà lù wọ́n fìlú wọn lẹ́lẹ̀, àwọn ìlú míì tí wọ́n ẹni jẹ́ pé tó bá jí láàárọ̀ yóò lọ ṣàdúrà fọba rẹ̀.
Bẹ́ẹ̀ni. Àná.
Wọ́n fún tí ìlú tí yóò lọ ṣàdúrà fọba rẹ̀. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tó bọ́ba lu wọn tí wọ́n jà, wàsíìrì bù bọ́ba tí wọ́n jà, ọba tí wọ́n náà sì ń lọ pa tí ń ṣe gbogbo fàájì, gbogbo ẹ̀ ló ṣe kó tó dorí olórí kó tó di olúwo. Kí wọ́n ló dé téyẹ̀ wọ́n á jẹ́ kẹ́ni òun ò kẹ́yìn sí ọba àlù rẹ̀?
Kódà, kódà.
Àwa tí wọ́n ń sọ yìí, ọmọ Ọ̀fà làwa yìí, àmọ̀ ìpìlẹ̀ ṣèwọ̀ ìdí, àmọ́ gbogbo bá ń ṣe sọ̀tẹ̀ wọn bọ́ bó ṣe mú ìdóòwò bọ́ bá jà.
Àtọ́.
Ọba ló fà kalẹ̀, àwọn àlùlá ní rárá, àwọn kan là ń fẹ́, àwọn kan là ń fẹ́, àwọn kan, àmọ́ àsíbẹ̀síbẹ̀ nǹkan tọba làṣẹ.
Allah akbar.
Tọ́ba lóun fẹ́ náà lápadà bá ọ̀pá fẹ́. Gbogbo àwọn tó ń gbẹ́rí gbẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ wọn ta ló kù mọ́ láyé nù wọn báyìí.
Allah akbar.
Mo mọ̀ tán yín, ọmọ Ọ̀fà ní mí, èmi tí mo sọ̀rọ̀ yìí, kò sí kankan mọ́ tí ò tí ì borí báyìí.
Allah.
Gbogbo àwọn náà sì padà wá gbà pé àǹfààní ìmọ̀ Ọlọ́run wa tún wá kan níwá, Ọlọ́run tún wá ní tó mọ̀ sí, ó tún wá mọ̀ tó gbogbo ọba ìlú wọn jà. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ bìtún ọba ni, kò tí ẹ̀ sí tó kàn bá nu gbogbo tó wà lẹ̀, but tí Yorùbá bá ti róòtọ́, kàkà kan sòótọ́ wọn ò ní sọ. Ọ̀gá Kírísítẹ́nì ni, ẹlẹ́bọ ni, Kírísítẹ́nì sì wá máa yanba fáwọn àwọn arábítà ló dá gbogbo ẹ̀rú tẹkọ̀ tí kẹ́rà kí ló kan rọ́bìtà ní gbogbo ilé?
Àbí?
Kí ló fa ṣé àbíbo? Kí ló kan mọ̀lánà mùdírù markaz ní gbogbo ilé? Kí ló kàn? Kò tí ì jọra wọn, ọ̀rọ̀ tí ò jọra wọn. Gbogbo wa ti mọ̀ bá ti ṣe ẹni tí ọba bá fà kalẹ̀ làánà sì pé ní ó máa wá sójú rọ́bìtà, ó sì wá di pé wọ́n ti yọ ọ́, but kì í ṣe pé wọn ò róòtọ́. Gbogbo wọn náà róòtọ́, gbogbo wọn náà máa pọ̀ kì í sọmọ ilé.
Allah akbar.
Ọ̀rọ̀ tó hàn ní òun náà tó lóun ò lè sọ̀rọ̀ family, ọ̀rọ̀ family wọn la lè sọ. Kódà kan pè mí lọ́mọ àlè ní ìsinmi tó bá bí ọ̀dà kéèyàn sọ fún tó bá bí ọ̀dà ṣe kínní lẹ́yìn ìfẹ́ ṣe nǹkan yìí ó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní tó bá bí ọ̀dà ṣe nígbà tó ní tó bá bí mi yá pèlè kí wọ́n sọ pé ọmọ àlè lè yẹn. Sọ ọ̀rọ̀ yẹn ti fojú hàn, ọ̀rọ̀ tó clear ni. Àmọ́ Yorùbá pẹ̀lú rọ́ pẹ̀lú ète, ọlọ́wọ́ sọ Yorùbá o, Yorùbá náà láà máa jẹ́ o, ọlọ́wọ́ ṣàánú fún wa.
Ọlọ́run ní fi rẹ̀. Náà tọ́ adúgbò fọlọ́run èyí tí Ọlọ́run bá fún wa ṣe àti ìwọ̀nba èyí tí Ọlọ́run ní àrísọ. Gbogbo tó bá gbọ́ sí ẹ̀ṣẹ̀ nínú ìta bá sọ, kọ́lọ́run ṣàforíjì fún gbogbo wa, àti èmi tí mo sọ, àtẹ̀yìntẹ́ gbọ́, àtẹ̀yìntẹ́ comment, kọ́lọ́run ṣàforíjì gbogbo wa àti abá ti lẹ́ṣẹ̀. Sàlámù aláìkùm. Náà wàá sọ́ńtúlà.
Yá Sheikh.
Bàbá ẹ ránṣà.
Ẹ kú ètò.
Mo ní pẹ́ lẹ́ pé nọ́mbà tó ń yàn pa tẹ́lẹ̀, ìyẹn kọ́ lè máa pè.
Ẹ mo ti lọ sí pè kejì báyìí.
Lẹ́yìn ni náà.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé rí problem ta nílẹ̀ Yorùbá mú pé ẹnìkan lónìí mo forúkọ gbọ́dọ̀ wọn láṣìírí.
Ọ̀rẹ́.
Mo ní mo realize pé súnà tẹ́ ń ṣe kò kì í ṣe súnà àtànọ́bì àti tọlọ́run, torí gbogbo tábòsì bá wà lẹ́yìn máa lọ sá pamọ́ sí. Ẹ tó bá fẹ́ ṣaburú lẹ̀ Yorùbá nìsín, tó bá ti lè pẹ́rẹ́ lálùsúnà, ó máa rí ṣe o.
Tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀dá kẹ́dà tó bá jẹ́ mùsùlùmí tó bá sọ pé òun fẹ́ ṣaburú lẹ̀ Yorùbá nìsín, kó já ti lọ́rọ̀ ẹ̀ mọ́ súnà. Tó bá ti lọ́rọ̀ ẹ̀ mọ́ súnà, ó máa ẹ máa rí i pé onígbàwọ̀ onígbàwọ̀ náà máa fi ń ṣe o.
Tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀.
Nǹkan tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ibi méjì mo máa make mention. Àkọ́kọ́ tó Ògbómọ̀ṣọ́ yìí àti tẹ́lẹ̀ ẹ̀rẹ́kejì olùwó. Nínú ìpín wọ́n ní bọ́mọdé bàbá tàn ábàrọ̀bá. Nílẹ̀ Yorùbá, ìsì ilẹ̀ Yorùbá, gbogbo àwọn mufuti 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 àti gbọ́ pé wọ́n jẹ lọ, rọ́bìtà ló fi wọ́n jẹ.
Allahu Akbar.
Wáyé tó ṣe wá jẹ́ pé ní ìsìn ọba kan máa wá dìde wá ní òrìṣẹ́ máa jẹ mufuti ilẹ̀ Yorùbá, tẹ́nìkan máa ní ọba kan ti fòun jẹ mufuti, ọba ẹ̀rọ náà jẹ láti fi jòun jẹ mufuti, tóun ọdẹ dákẹ́.
Àbí sùúrù.
Tí ó dẹ̀ sí Muslim concern tí wọ́n ọ̀pọ̀ mú tọwọ́ tó ń pera wọn pé Muslim concern tí wọ́n lè challenge pé wá tọ́ba tó sọ pé ó fi ẹ́ jẹ́ tó bá jẹ́ pé kiri yóró débẹ̀ lọ́la ẹ̀bọ lẹ́bọ̀, ṣé ọ̀nà ló máa jẹ mufuti? Ẹ́ ṣọba yẹn ló máa padà wá fi ṣe jọjọ ọba tó bá pẹ́lẹ́ bọ́ lọ́wọ́ wájú ló jẹ olúwo lónìí lọ́la, ṣé ọ̀nà ló tó máa padà yan mufuti lọ?
Tó Ọlọ́run.
Àbíra olúwo ọ̀rọ̀ yẹn, there is existing protocol. Àwọn kan ti wà tẹ́kùn wọn náà ń yọ mufuti. Mufuti tó kú, wọ́n ti kọ́kọ́, àwọn rábìtà ti ka gbogbo yẹ wọn state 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 tó ti mú kújọ, àwọn bàbá àdínì tó ti jẹ. But nígbà tó bá yín ti fà àwọn méjì kan yọ láàrin yín, ètí kan ti fún kan wà sí ètí fún kan, ẹ̀dẹ̀ bọ́ síta, ẹ̀ torí ẹ̀ ń dà lúrú, ẹ̀ ń dà Islam lẹ̀ Yorùbá rú.
Má ṣe o.
Ẹ̀dẹ̀ mọ́ gbogbo ẹ̀tọ́ rẹ̀ fẹ́ ṣàbùrú ìsìn, ó ti dọ̀dọ̀ kó sásá bẹ súnmọ́ wà lìjàmá, wọ́n kó sọ pé sálàfí, sorry to say, kàlífà tí ní kí ẹ máa gbọ́n lálẹ́ súnmọ́ wà lìjàmá, báwa lálẹ́ súnmọ́ wà lìjàmá, kó ṣàbọ̀ sáfẹ́ sálàfí tó wà ní sálàfí lòun. Àwọn bàbá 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 gbogbo wọn dẹ̀ dákẹ́. Tó bá dẹ̀ bá lọ bá ìgbà wọn ní wàhálà ò ní ṣẹlẹ̀, gbà wọn ní onídógún. Ẹ ń torí gbogbo wọn yẹn bá ẹ lọ́ invite ẹ tó ẹ pé bandit ni ẹ lọ́ invite ẹ wálẹ̀ Yorùbá láti fi máa bẹ́ẹ̀ nìkan jà.
Ọlọ́run kó wa yọ.
Àdẹ̀dákẹ́ àwọn òràn.
Ọlọ́run kó wa yọ láàrin ẹ̀yìn ọ̀la ẹ̀.
Díẹ̀ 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 bí gímọ̀ ẹlẹ́dẹ̀ tí wọ́n máa wọ gbà nìyẹn.
Allah.
Torí hatred ẹnìkan ẹ ló ń pẹ́ tí ẹ kẹ́ ẹ pé wá. Àjẹkí lànà ọmọ kú lónìí. Nígbà tó mọ olórí eléré débẹ̀, ṣé wọn rìdíṣ àwọn ọmọ ọjọ́ kejì? Ta ló mọ negotiate? Ṣé negotiate àwọn máa sọ síta?
Àbí?
Ṣé negotiate yẹn tó sọ síta?
Ṣe sọ ọ.
Ọmọ olórí orílẹ̀-èdè ó dọ́dọ̀ ẹni tá a sọ̀rọ̀ yìí ní alẹ́ ìjọ kejì, wọ́n rìdíṣ àwọn ọmọ yẹn.
Allah.
Ṣé ta ló mọ nǹkan tó lọ? Ta ló mọ nǹkan tó wà lẹ́yìn, behind the scene, behind the closed door? Ta ló mọ ọ̀rọ̀ negotiation tó wà bẹ́ẹ̀?
Allah akbar.
Wọ́n làwọn aṣáánu wọn. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun bàbá, ọlọ́ba ṣe ra fún yín, ọlọ́run ní fi ilẹ̀. Wọ́n mi dáadáa kan pè tẹ́lẹ̀. Mo ń bọ̀, bí ẹ má lè gẹ́ẹ̀tì nọ́mbà wọn, má lè pè wọ́n padà. Náà mo rí pé ẹ ti pè tẹ́lẹ̀. Kọ́lọ́n ṣàánú wa ni o. Ẹ jẹ́ gbìyànjú ká mọ òdodo yàtọ̀ sí irọ́, ká sì máa sọ̀pọ́tì àbòsí.
Àwọn àlejò.
Ẹ yá bí ọ̀rọ̀.
Náà mo ti.
Náà.
Agbákunla.
Ẹ yá sà.
Ẹ ṣe kiri wọn la.
Ẹ yá bọ̀.
Sáwọn àlékún.
Ẹ yá bí ọ̀rọ̀.
Alhamdulilayi, ẹ kú ètò, ẹ kú ìtẹ́ tí ń bá bọ̀, Ọlọ́run mọ fi iṣẹ́ ìṣọ́ yín.
Aláwọ̀ mi.
Gẹ́gẹ́ bá ṣe sọ ọ̀rọ̀ tá a ti ṣèwádìí lé lórí ni ṣẹ́mọ̀ tèmi náà tí mo sì bá ń sọ̀rọ̀ lórí. Ṣùgbọ́n nǹkan kan ní pé Ìmáàmù Tọ́líà, mo ti kọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ jáde tí mo tag wọn lórí Facebook. Èmi ò wá látọ̀ Ògbómọ̀ṣọ́, àní kankan ṣe láti Ògbómọ̀ṣọ́. Kódà mo ní òde tó ń bọ̀ láìpẹ́ ní 2-3 weeks time, ní òde náà tó jẹ́ pé ọmọ bíbí inú mi òun Ìmáàmù Tọ́líà ń bọ̀ ń bẹ̀ wá ṣòde. Ṣùgbọ́n nǹkan tá à ń tà láti sọ ni wípé Islam lajú
Ju gbogbo tá a fà yìí lọ. Islam ti kọjá gbogbo àyè àtijọ́ yẹn ti lọ. Níbi tí adélé ní, kódà ní agbára Sálàfí, DNA, àwọn àfáwọn bóńbáàsì, gbogbo wọn gbà pé a lè fi DNA, a lè fi ṣe paternity.
Of course.
Tí ò sí nǹkan tó rújú ń bẹ̀ lórí ṣẹ̀ríà Islam. Nínú ṣẹ̀ríà Islam, ẹni tó bá dẹ̀ wá takò ń gbọ́ pé wà lè lo DNA kankan, tí ọ̀rọ̀ ìtàn bá dàrú, bàbá mi rèé kankan, tá a bá ti sọ̀rọ̀, tá a sọ̀rọ̀, ok, ẹni tó bí mi rèé gbà kan tí yẹn ò jẹ́ lọ, ok, mo lè approach hospital tó dáa jù ní gbogbo àwọn tó ń support wọn, tó ń fowó support wọn, tó ń fowó support wọn, ibi tó yẹ kán kọ́kọ́ gbé ọ̀rọ̀ lọ, torí pé genesis ọ̀rọ̀ yìí, root cause òun ni paternity dispute. Tó bá sí paternity dispute ni ọ̀n ní lọ court.
Of course.
Ọ̀n ní lọ pé àfọlọ́pàá gbéra wa ní lọ gòkè àgbà àgbà nǹkan kan. Ok, ẹ approach hospital tó dáa jù, àwọn tó ń support wọn, tó ń náwó lọ́wọ́, àwọn advice ọkọ yẹ kọ́kọ́kọ́ fún wọn rèé: ó dáa, lọ ṣe DNA. Kódà òkú tó ti pín 100 years, tá a bá mọ ibi tó ń sin wọ́n sí ní bàbá yín, wọ́n máa exhume ẹ̀. Amẹ́ríkà làwọn ń gbé, kò sí paternity case mélòó mélòó láti náà ń ṣe, mélòó mélòó tó ń ṣe. Ẹlòmíì, ìgbà tó bàbá oníbàbá ló tọ́, ìgbà tó pé 40 years ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bàbá òun ni bàbá ẹ̀ ṣẹ̀ yọjú sí. Tí lè jẹ́rẹ̀ máa da ọ̀yà tó bá wùn ẹ́ ní kó ṣe, tó fẹ́ máa bá bàbá tó tọ́ ẹ lọ ni, àbí bàbá tó ṣẹ̀ṣẹ̀ yọjú 40 years ló fẹ́ lọ bá? O ti gbọ́n tó, wàá decide nǹkan tó fẹ́ ṣe, torí pé o ti miss 40 years nínú life ẹ, ó ṣẹ̀ṣẹ̀ wá dé. So wọ́n lè exhume òkú, egungun òkú, wọ́n á swab ẹ̀, wọ́n á fi ṣe DNA test.
Of course.
Ní ẹgbẹ́ tó bá lè ti ní result lọ́wọ́, ok, ẹ approach kóòtù. Àwọn lágbájá lágbájá lágbájá, wọ́n pè mí ní ọmọ àlè, ṣùgbọ́n proof rẹ̀ beyond reasonable doubt ní pé ọmọ lóye ni mí.
Bẹ́ẹ̀ni,
So àwọn yẹn gan, wọ́n tún jẹ̀bi ní òfin. Ẹ tún lè sún wọn, o lè gba, ok, wọ́n yẹ̀yẹ́ mi, wọ́n bá mi jẹ́, ok, mo need ₦1 million lọ́wọ́ wọn fún damages. Ọ̀ràn ọ̀yọ́ ní fún ẹjọ́ láti award ẹ̀, torí pé ẹ̀rí tó wà nílé iwájú ẹjọ́ kò ń ṣe ẹ̀rí tí èèyàn ń dànù.
Bẹ́ẹ̀ni, of course.
Àfi doctor àbí laboratory tó bá fẹ́ lose license ẹ̀ ló máa forge DNA. Bá ṣe DNA lọ́nà kan, tá tún ṣe lọ́nà míì, tí result mú 99.9999, kí lèèyàn tún wá? Wọ́n tún gbé lọ, a tún subject ẹ̀ sí laboratory test míì, result mú 98.9998 kan wá. Àá, kí la wá ń jà fún?
Allah.
Gbogbo àwọn tó pera lórí ẹbí, tó pera mọ́gàjì, tó gbógun tì mọ́mù tọ́lẹ́à, ó yẹ kán ọmọ àjọwọ́lẹ̀ ni. Kódà àwọn ọmọ bẹ̀ mọ́mù tọ́lẹ́à ni. Nǹkan tá à ń béèrè nìyẹn pé àwọn ẹbí ní pé fídíò wà tí ìyá wọn tó ń pé à mi ò bímọ sílé ayé rárá.
Àbí?
Rú àwọn kan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí ó yẹ káwọn tí wọ́n ń gbówó lẹ̀, tó ń support wọn nílùú, tó ń jẹ́ èèyàn pé ìdáná kọ́kọ́ ṣe rèé o ní DNA yìí. Tó bá ti ṣe DNA yìí, ibi tó bá wù lágbàáyé kan mú dé, ọmọlé ayé rárá ni mí. Ìyẹn ò ní fàjà, kò ní fa gbogbo gbọ́nmi sí gbọ́nmi tó à ń ṣe pé a lórí míbàrí a pé ọba àlú ní ọmọ àjẹkó sáyà rí kankan. Èèyàn ló over 25 years lamẹ́ríkà kó tó wá jọba nílùú yìí, ẹ wá ní pé ọmọ tó ń fún ní bisikì nǹkan. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn tó àgọ́ ló lamẹ́ríkà, alhamdulillahi. So àwọn ní sáà tí mo sọ, ká máa sọ pé ọba àlú, ṣẹ̀ríà ìsìlámù, kódà kó jẹ́ kèfèrí, kó mọ́ ṣe kìrìsìtẹ́nì, kó mọ́ ṣe kankan, ẹ̀tọ́ wa ni láti bọ̀wọ̀ fún.
Of course.
Ẹ̀tọ́ wa ni láti ká máa sọ pé ní ilẹ̀ Yorùbá o, ní ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátá ló mọ̀ pé ọba, staff of office fún ìmọ̀ọ́mù, ọba ni wọ́n ń gbé fún wọn. Àwọn kìrìsìtẹ́nì wọn létò pé ẹ torí pé ìṣẹ̀lẹ̀ wà, kíní kan wà, kíní kan wà, ṣùgbọ́n ìmọ̀ọ́mù ìlú, kódà àrọ́bà gọ́ọ̀nà míì gan tí ò ń ṣe Muslim, níjọ yídi iléyà arábà ń kírun, ìtúnú àrà bá kírun, torí pé ìlú yẹn ló ń gọ́ọ̀nù.
Ló ń gbọ́ngàn ní.
Ọba àlú ó máa lọ kírun. Àwọn èèyàn sọ̀rọ̀ ẹ Aláàfin of Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́ òun la tún sọ, ìkó ń ṣe mùsùlùmí. Abdulhakeem tó ń pè middle name ní Abímbọ́lá gangan ló wà lórí gbogbo document ẹ̀. Ẹni tó bá fẹ́ sọ kó sọ. Ní Canada tó gbé, Baptist ní ọba ń lọ tó fi wá jọba.
Àbí?
So ẹ ọba Ọ̀yọ́ kínní kan kan, ṣebí ó ṣe Ṣàngó ló wà lára, ló wà ní letterhead paper tó bá fi yàn ìmọ̀ọ́mù.
Ọ̀n ṣe lọ́wọ́ gbà aráàmù ni. So ká má máa da nǹkan rú, ká má máa ṣọ̀tẹ̀, ká má máa ṣe àwọn nǹkan tí ò yẹ ká máa ṣe nínú Islam, ká má máa ṣe. Àwọn tó bá ẹ̀mí ń encourage gbogbo supporter Imam Tọ́líà, tẹ́ ẹ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ọ̀nà tẹ́ lè fi ràn wọ́n lọ́wọ́ ní pé, Imam, ẹ jẹ́ ká approach court through DNA. Ẹ ṣe DNA. Kò sí, ẹ jẹ́ ká ṣe ní laboratory méjì tí ó jẹ́ pé tó bá gbé dé, kò sẹ́ni tó máa nígbà ibi tí result ti wá, wọn kì í jiyàn ẹ̀. Ok, kan tún lọ ṣe ń bò mí. Ẹ wá approach kóòtù ń pé àwọn ẹbí mi wọ́n ní ọmọ àlè ní kóòtù, wọn rèé, result rèé, ń pè wọ́n lẹ́jọ́ láti sọ fún wọn pé lóòótọ́ ọmọ ilé ayélujára ni mí. Gbogbo case yìí ó máa die down now. Níbo ló ti ń ṣe DNA? Níbo ló ti ń ṣe DNA tí ẹ̀kan máa wá dispute ẹ̀? Tó bá dispute ẹ̀, tó bá ti lọ ṣe lọ́nà míì, kò sí àwọn ṣe kẹta, àwọn ṣe kẹta, àwọn láti ṣe kan tó tún ṣe ń bò mí, ó ti tọ̀ náà. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti end náà yẹn. Kọ́kọ́ ṣe máa ṣépè, máa búra wa, ká máa fọlọ́pàá gbéra wa àá nínú Islam, ká máa kò ń ṣe nǹkan tó dáa tó. So nǹkan tẹ̀mí fẹ́ bẹ gbogbo ẹni tó ń tẹ̀lé Imam Tọ́lá títí kan Mufti Ìwó, ìmọ̀ọ́nà ọmọ lásán, ẹ encourage wọn kàn lọ sí kóòtù. Wàsírí Ìwó, gbogbo yín là ń dárúkọ, ẹ encourage wọn kàn lọ sí kóòtù, kàn lọ ṣe DNA. Gbogbo pé àwọn ń ṣépè, à ń threat ọba, à ń ṣe gbá, wọn lè yọ nǹkan kan yẹn tó. Ok, òun lè kàn pè wọlé ní ìsìn tán ní gòkè, wọ́n ti fún ọ láwọn date tán fẹ́ gbọ́ case.
Of course.
Ṣé tí kóòtù bá dájọ́ pé wọn kò tọ́ sí ẹ pé ọba ló ní mọ́ṣáláṣí, kí ló tún kù? Tọ́ba tí lọ́ba ló ní mọ́ṣáláṣí lóòótọ́ dẹ̀ rí, baba ńlá àwọn baba ńlá wọn kò sí mọ́ṣáláṣí náà torí pé wọ́n fi ń pọ́n balẹ̀ ni. Ọba mùsùlùmí lè jẹ́, ọba Kìrìsìtẹ́nì lè jẹ́, pé kó bá má máa rìn jìnnà, kó má máa rìn jìnnà kó tó lọ kí jímọ̀, wọ́n ṣe máa ń kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ààfin. Ẹ̀fún máa rí pé Central Mosque ìlú, ẹ̀gbẹ́ ààfin ló máa ń sábà wà, ló máa ń sábà wà, torí pé ọba tó bá máa jẹ́ wọn ọmọ tó bá lọ jẹ́ mùsùlùmí, ṣọba yẹ̀ṣẹ̀ máa rìn. Ìjọ kìíní àná tó lùwò yọ ìmọ̀ọ́mù Ìwó, ṣé táwọn kan sọ fún pé àìrọ́ kínní kankan kan, ó ní bàbá òun ló ní mọ́ṣáláṣí, ilẹ̀ bàbá òun ní mọ́ṣáláṣí, ọba ni, torí mọ́ ṣe ń pè nìyẹn. Àwọn ìdílé kẹ̀dẹ̀rẹ̀ ń jọba, kò sílùú náà nílẹ̀ Yorùbá tí ó ṣe pé ẹ máa gbọ́ ilé ìmọ̀ọ́mù, ilé ìmọ̀ọ́mù, ilé ìmọ̀ọ́mù, ilé ìmọ̀ọ́mù tàná, ilé ìmọ̀ọ́mù tìjẹta. Ẹ máa gbọ́ ilé ajánásì nìyẹn, ilé ajánásì, ilé mufasiru, ilé oníkálukú ló ní oyè tó ń jẹ. Islam dẹ̀ sọ àlè wọn ní ká pèèyàn pẹ̀lú orúkọ bàbá rẹ̀ ní Kùránì sọ. So tí wọ́n bá fẹ́ claim ní ayé rárá, kó document jáde. Tí yẹn ò bá work, wọ́n ti sọ̀tàn kò work, last option ní DNA. So ṣé kìnìún wọn là tí wọ́n bá lè gbọ́ advice wa bá gbogbo àwọn tó ń DNA ní kàn fi resolve ẹ̀. Ibi tó bá wù kàn sí bàbá wọn sí, kàn mú jáde. Àwọn ẹbí wọn náà tó sì ṣẹ́kù, kàn ṣe test lára bàbá wọn pẹ̀lú àwọn ẹbí tí wọn tó ṣẹ́kù tó jọmọ ayé lára. Tí DNA bá ti sọ yẹn, kí ló dẹ̀ tún kù? Irú mi ò fẹ́ sọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ tó wà lórí social media tí gbogbo àgbáyé mọ̀ ní àfẹ́sọ ọ̀rọ̀ ẹbí ń ta. Ọ̀rọ̀ tẹ́ sọ lórí míbàrí, mélòó mélòó tẹ́ sọ lórí míbàrí, ẹ jẹ́ ká bì yẹn lẹ̀. Ọ̀rọ̀ kan nìyẹn bọ̀, solution advice tèmi máa fún wọn nìyẹn, mi fún wọn yẹn.
Yeah, exactly. Ẹ ṣe wọn.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum warahmatullahi wabarakatuh. Náà ẹ wò, ká gba ìpè àwọn méjì tó kù máa lọ. Ọlọ́run gẹ́gẹ́ mo sọ ṣáájú. Èyí tí a bá sọ tó bá dàbí ẹ̀ṣẹ̀, kọ́lọ́run ṣàforíjì fún wa, kọ́lọ́run wọlé àníyàn wa. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Sheikh Ridwan.
Yes sir, ẹ bá sir.
Ẹ pẹ̀lẹ́, kọjọ́ mẹ́ta o.
Yes sir.
A fẹ́ bá yín dá pípò ni o.
Bismillah sir. Àyè wà sir.
Yeah, number one, èmi ò ń sọmọ Ògbómọ̀ṣọ́ bẹ̀ tí mo ti follow case ẹ̀ láti tipẹ́tipẹ́.
Okay sir.
So ó yà èmi gan lẹ́nu pé ìgò tẹ ẹ follow ẹ̀ in toto up till now kó tó di pé ẹ ṣẹ̀ wá show interest. But láti má gba àsìkò púpọ̀ jù.
Okay sir.
Alákọ̀ọ́kọ́ ni pé àwọn kọ́kọ́ wà táwọn èèyàn ń dà papọ̀ tí mi ò jẹ́ ká rí di ọ̀rọ̀ yìí. For instance, màá clarify àwọn nǹkan bíi méjì or mẹ́ta kan. Emir, kí n kọ́kọ́ béèrè lọ́rọ̀ ọ̀rọ̀ emir tó ní pé àwọn bẹ imam kó
Lọ máa bẹ àwọn tó ń bá a dá sọ̀rọ̀ nǹkan kan pàwọn yẹn náà da ọ̀rọ̀ náà ba ọ̀rọ̀ jẹ́. Irọ́ ni. Àwọn yẹn ṣe tiwọn lápá kan, imam gangan fúnra rẹ̀ ó ló ba ọ̀rọ̀ yẹn jẹ́ jù, asavula alazim. Ètí imam kan jáde ṣẹ́rí, èèyàn lè ní problem pẹ̀lú family èèyàn. Ó yẹ kó tí ò bá ní problem pẹ̀lú ọba, even tí ó bá ní issues pẹ̀lú ọba, bóyá ọba ní òkè pẹ̀lú investigation, because ìgbà tí ṣẹ́rí pápá yẹn tó dé làwọn tí lèmi tí ń follow issue yìí.
Issue yẹn.
Imam gbọ̀ngàn fúnra ara ẹ̀ fẹnu ara wọn sọ lórí mímbà pé kò sẹ́nìkan, because ẹni à play fídíò yẹn, mo rí ẹnìkan tó sáré lọ ṣe fídíò torí pé ẹni àparọ́ ni ẹni àjọpọ̀ fídíò, because wọ́n ti sáré lọ skip fídíò yẹn. Èmi gbọ́ ní tí ara mi báyìí tí ìmáàmù sọ lórí mímbà pé kò sẹ́nì kankan tó lè yọ̀ ọ́, pé àfi kábíyèsí Ṣọ̀ún ló lè yọ̀ ọ́. Kí wọ́n tó jẹ ní ọba, issue yẹn ti wà ńlẹ̀.
Of course.
Wọ́n ti gbéra wọn lọ sí court. In fact, imam ti kọ́kọ́ gbé àwọn tó jẹ́ Ṣọ̀ún in council, Wọ́n ti gbé wọn lọ sí court.
Àwọn olóyè yẹn.
Wọ́n pe bàbá tó jẹ́ ló tó rè délé fún Ṣọ̀ún gbà yẹn. Wọ́n pè ní ẹ, ah, mo ti gbàgbé orúkọ iye bàbá yẹn, Ààrẹ Àgò.
Allah.
Bàbá Ààrẹ Àgò. Ṣọ̀ún ti gbé wọn lọ sí court, àtàwọn Ṣọ̀ún, àmì ìmáàmù ti gbé wọn lọ sí court àtàwọn Ṣọ̀ún in council.
Yeah, ẹni yẹn sọ lọ́dún yẹn wọ́n ti gbé àwọn olóyè lọ sí court already kó ló tuntun yẹn.
Wọ́n ti gbé wọn lọ. Ẹ̀yà ààrẹ Àgò yẹn specifically, because olódélé olórí àwọn olóyè.
Now.
So olódélé fún Ṣọ̀ún kan tó kí wọ́n tó yan another Ṣọ̀ún, òun ló jẹ́, wọ́n máa ń pè ní regent. So òun ló délé ló hàtà Ṣọ̀ún.
Ṣọ̀ún.
Imam ti gbé wọn lọ sí court torí pé àwọn yẹn náà ti pèsè, àwọn yẹn náà ti constitute panel tó ti lókè imam wúlò, ó dà pé kò lè prove paternity ẹ̀.
Allah, yeah, bẹ́ẹ̀ni.
Kò bá family ẹ̀ tán, so bóyá kó lọ ó ti, so imam preempt wọn pé wọ́n máa yẹ wọn, ó ti gbé wọn lọ sí court. Imam sọ clearly lórí mímbà láàlọ́tún láì alánìkan àfibí pé kò sẹ́ni tó lè yọ ọ́n, pé even kóòtù táwọn ọmọ tán bá ní káwọn ọmọ kó máa lọ lé òun ní lọ, kò sẹ́ni tó lè yọ òun àfi Ṣọ̀ún.
Allah.
Òun dẹ̀ mọ̀ wípé Ṣọ̀ún tí ó máa jẹ kò ní fẹ́ bá, kò ní yọ̀ òun torí pé kò ní fẹ́ bá sí àwọn bàbá rẹ̀ jẹ́.
Which means Ṣọ̀ún ló yàn ẹ́ tẹ́lẹ̀.
Ìmáàmù sọ̀nà.
Of course.
Ìmáàmù sọ́tẹ̀mí fẹ́ tẹ́ra mi gbọ́.
Allah.
Mi tẹ́ mọ̀ pé mi ì mọ̀ pé ṣẹ́rí the same very day tí ẹni àṣẹ program yẹn, àárọ̀ èmi ti kọ́kọ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ yẹn tí mi tẹ́ mọ̀ pé ẹni àtẹ̀ máa padà. Mo promise ẹni yẹn pé màá send fídíò yẹn sí.
Ẹbí yẹn wà lọ́wọ́.
Èmi ò rí.
Ṣì wà lọ́wọ́ yín báyìí, ẹ rí mọ́ ìyá.
Mi ò ní, mi ò old phone mi, ó ti old phone mi ló wà tó mo send ẹ̀ sáwọn kan tó mọ ìmọ̀ọ̀mù yẹn rí gbà yẹn, táwọn náà argue blindly pé ọba ò lè fi máàmù, kò lè yọ máàmù, kò lè ṣe gbà kan. Mo wá send fídíò yẹn pé hear it from the horse's mouth.
Mouth, yeah.
Mo send ẹ̀ fáwọn yẹn, but unfortunately phone mi bàjẹ́, so mi ò rí gbogbo àwọn chat wa pẹ̀lú àwọn, because ẹ tẹ̀lé send ẹ̀ pé ẹ tó mọ ìmọ̀ọ̀mù dáadáa ni pé ẹ bá bàbá òun sọ̀rọ̀, ó clearly Ṣọ̀ún lè yọ.
Bẹ́ẹ̀ni. Of course.
So ó yẹ kó manage relationship ẹ̀ pẹ̀lú Ṣọ̀ún ni. Tó bá ní problem pẹ̀lú family, wọ́n máa patch yẹn, ìyẹn lè linger on for life ní court tí ò bá ní collusion pẹ̀lú Ṣọ̀ún.
Yeah, that's true. That's true. That's true.
Ànígbà tí Ṣọ̀ún sọ clearly pé ìgbà tó ń kọ́kọ́ dé, ìmáàmù ti sáré panic mọ́ òun, pa òun dẹ̀ close mọ́ tó fi mú odidi ìmáàmù pé Ṣọ̀ún pé òun fẹ́ rí, tí Ṣọ̀ún dẹ̀ fi gbogbo tó ń ṣe sílẹ̀ láti wá attend sí ní Ògbómọ̀ṣọ́.
Of course.
So ọjọ́ ní kọjá rí, because àwọn kan tó ń translate ẹ̀ pé torí pé kò ń ṣe, torí pé ìmáàmù support ẹ̀, pé Christian, àmì Muslim ni ìmáàmù support. Ìmáàmù náà dẹ̀ sọ lórí orí nígbà láti mọ̀ pé ìmáàmù support ẹ̀. Ìmáàmù fúnra rẹ̀ ló fẹnu ara wọn sọ pé àwọn ò pé òun bí bàbá sọ̀rọ̀ yìí náà bẹ́ẹ̀ ṣe jó lórí ìjọ táwọn ọmọ ìjọ yìí wọ́n wá contest fún nǹkan tí mùsùlùmí wùmí náà contest, pé ṣe mọ̀ pé àwọn ọmọ ìjọ yìí náà lẹ́yìn náà máa support, pé ìdí tó ń fi support àwọn Muslim yẹn. Ọba yẹn ò dé bá ẹjà, ọba náà ló understand pé òkè yìí ò lè gbogbo everybody lè support òun lórí tó ń fẹ́ jẹ tán, just like kí Tinubu sì kó wọ́n máa insist pé gbogbo 100% Nàìjíríà gbọ́dọ̀ support òun.
Possible.
Kò possible. Ó ti jẹ́, ó ti jẹ́. Àwọn tó support ẹ̀ àtàwọn tó support ẹ̀, ó ti di ọba fún gbogbo wọn. So ọba ò lè bàjà torí pé kò àṣà pé kò ọba ò lè bá wọn jà torí pé wọn ò support ọba.
Àtọ̀.
Ìyẹn ó ṣe issue. Àwọn èèyàn wa lọ́wọ́, àwọn èèyàn wa lọ́wọ́ gbà papọ̀. But etí imam gbọ̀ngàn ti fẹnu ara wọn sọ sí ọba yẹn, ó ti pọ̀ jù. So kò ń ṣe pé nìkan ló ń bá ló ń àwọn kan ń ṣe tiwọn tó tún dọ́rọ̀ yẹn bọ imam bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé Yorùbá ní tó nígbà ọba pé bẹ́ẹ̀ ní àkúfọ́, àwọn èèyàn nígbà pé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Imam ló bóńdì wọn láti jẹ́ pé káwọn èèyàn máa sọ̀rọ̀ sọ́ba.
Yeah, bẹ́ẹ̀ni. Tó láwọn gan.
Imam ló kọ́kọ́ yá. Ìgbà tó ti bọ́ sórí nígbà tó ti ń pe pé ọba ààrẹ ò tó ní ìdí adé adé adé
adé ridiculous word yẹn.
Very ridiculous. Tó bá wọn wá máa ta ọ̀sẹ̀ ní sọ tó jù bẹ́ẹ̀ lọ sí. Pé ọba tó kú níbi tí kí ọba tó jápo sáyà.
Ọmọ ìjọba yìí.
Ọba ìjọba yìí tó jápo sáyà, ó yí kẹ́dọ̀ all those things tá a fẹ́ máa wá parọ́ sáà ní tó ti sọ tí a fẹ́ máa parọ́ pé kò sọ mọ́ mi.
Ìyẹn wrong, àwọn ọ̀rọ̀ yẹn wrong, kódà.
That is not possible. That is one side. The second point ni pé issue tí imam ní pẹ̀lú àwọn family ẹ̀. Ṣe rí ẹni tí ò bá wá ní ilé tó tóbi rí, tó jẹ́ pé ní family ló ti wá, òun bàbá àtìkan ló mọ̀, kò lè mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀, because ẹnìkan tó jẹ́ kí n sọ̀rọ̀, ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé ibo làwọn kan kó ọpọlọ wọn sí nígbà tí imam tó nominate mọ̀. Ó possible dáadáa kọ́ má mọ̀ at that point.
Of course, irú wọ́ọ̀dù wà ló wà nígbà yẹn náà.
Yeah, then even ó possible káwọn kan mọ̀ pé kò ń sọmọ ní wọn kọ́ dẹ̀ tún support ẹ̀, bóyá torí for particular games tó fẹ́ rí.
Of course.
Àwọn ti mọ̀ pé àwọn ò qualify láti jẹ́, bóyá àwọn ò ń ṣe, àwọn ò ní mọ̀ Islam.
Oh, of course.
Ó dẹ̀ pa ẹni yìí gbọ́ táwọn bá fi, because ní táwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ ń wà pé táwọn bá fi ẹni tó wà illegitimate jẹ́, ṣe ò pé ìyẹn náà máa blackmail ẹ̀ pé aláyé ṣe ò bóyá ẹ̀ka pẹ́jẹ kò tọ́ sí ẹ bóyá báyìí wá àjọba pé ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣẹlẹ̀, èmi tí mo ń sọ̀rọ̀ ẹ́, ó ti ṣẹlẹ̀ sí family ti tèmi. Àwa náà nílùú kan tó jẹ́ pé bàbá bàbá mi ló tẹ̀ ìlú yẹn dó. Orí ẹ̀ta ní torí pé daddy tèmi ló fẹ́ jẹ́ kó jẹ́. Orí ẹ̀ta ní a rí àwọn tó jẹ́ ọmọ bàbá wọn tó dẹ̀ lọ support ará àta
Ó tó Ọlọ́run.
láti jẹ́ kìíní yẹn.
Má ṣe o.
Bàbá mi fa case ẹ̀ for 32 good years títí dé appeal court ká tó wí. Ẹ máa wá wo ará àta tó lọ mú wá tó lọ jẹ́ yìí, kò ń ṣe ará àta tán pátápátá. Ó mọ iṣẹ́ bàbá wọn. Torí pé òun bàbá ẹni yẹn àti bàbá wọn jọjọ́ rẹ̀, kéèyàn wá mọ ọmọ rẹ̀ sọ́dọ̀. Ọmọ rẹ̀ yẹn wá ju àwọn ọmọ tèèyàn lọ. Ṣé pé gbogbo àwọn ọmọ èèyàn téèyàn bí, ọ̀rẹ́ yìí wá ti máa rí ọmọ ọ̀rẹ́ yẹn gbé ẹ̀gbọ́n wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Yá bọ̀dá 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 títí ẹni yẹn fi kú, bọ̀dá bọ̀dá náà pé because wọ́n jọ ń gbé ni. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò wá mí pé ó lẹ́tọ̀ọ́ sí nǹkan bàbá wọn.
Láíláí, níbo?
Yá bẹ́ẹ̀ táwọn ọmọ ya àwọn ọmọ bàbá daddy tèmi, wọ́n support ẹni yẹn torí táwọn mọ̀ pé daddy mi ló lẹ́tọ̀ọ́ sí, ló yẹ kó jẹ́. Bẹ́ẹ̀ torí ẹ̀ta nu ìyàwó olórogún tó rogún síra wọn, wọ́n support ẹni yẹn òdí ò pé àwọn á máa rí nǹkan gbà lẹ́nu lọ́wọ́ ẹni yẹn ju tí daddy tèmi bá lọ wípé kò lẹ́tọ̀ọ́ sí.
Of course, wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀, of course.
Nígbà tí bàbá mi tó wá gbẹ́ni ẹ lọ sí court, tó dẹ̀ fa case ẹ for 32 good years ká tó rò up to appeal court.
Allah akbar.
So tó máa ń sọ̀rọ̀ kó máa rò pé kò possible, ó possible. Ní ìdájọ́ mi ìmọ̀ Allahu alam, ó possible kí máa bàjẹ́ wọlé wọn lóòótọ́, táwọn kan dẹ̀ ti rí ìdí ọ̀rọ̀ yẹn, káwọn wò pé ìgbà tí òun rí táwọn ò lè jẹ́ tẹ́lẹ̀, táwọn ò ní wherewithal, táwọn ò ní resources, bóyá enough Arabic or Islamic knowledge láti fi jẹ́, káwọn kúfẹ̀ kan fi like owó tí Yorùbá máa ń pa pé kàkà kékú bá jẹ gbèsè á fi ṣàwádà nù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn kan lè wà ní family kan kó jẹ́ kókó wọ́n ṣèyẹn lótìtọ́.
Ẹ ṣeun gan wa.
Táwọn pará àtà táwọn máa rí expect jẹ́.
Jazakumullah, ẹ ṣeun gan wa. Ọlọ́run máa dúró tí
Now, those are the implications. Wa alaikum salam. All right,
All right.
Ọ̀gá ẹ̀rọ ẹjẹ́ pé afáàmì lẹ́yìn afáàmì yìí ẹjẹ́ pé ní ẹjẹ́ just call it a day inshallah, because mi gan ìlú pọ̀ lẹ́sẹ̀ mi wáyé aláì. Ah, Ọlọ́run ṣàánú aláì. Ah, Ọlọ́run jẹ́ arẹ́ ni rẹ bá tò, Ọlọ́run jẹ́ arẹ́ ni dúró tìyàn nínú àwọn ọ̀wà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Allah yukrimukum. Ah, ẹ jọ sí ṣé olùdíwà ńlá ni bá sọ̀rọ̀?
Èmi náà ni ẹ lò gbọ́ gbọ́ mi yẹn, ẹ lò gbọ́ gbọ́ yẹn sọ́ra, ẹ lò gbọ́ mi dáadáa.
Ok, mo rí pẹ́sì tó wà lórí kọ́ pẹ̀lẹ́ nìkan.
Lórí mo ti sọ́kọ́ ẹ kàn ń gbọ́ lórí fídíò yẹn, ẹ pa fídíò yẹn, ẹ pa fídíò yẹn.
Ok.
Ẹ bá lórí fídíò yẹn, ẹ gbọ́ mi direct. Náà ẹ gbọ́ mi báyìí sìn.
Ok, ayakumullah. Ẹ kú ètò.
Alhamdulillah.
Ọlọ́run ò ní dààmú yín pẹ̀lú ògo Ọlọ́run.
Aláwọ̀ àmì.
Yóò sì fi yín láyà balẹ̀.
Aláwọ̀ àmì àtẹ̀yìn náà.
Àbárúkọlá nàbí lọ́jọ́ lọ. Ṣé rí ọ̀rọ̀ tèmi kàn fẹ́ sọ ní kúkúrú?
Bẹ́ẹ̀ni.
Ah, Ìmáàmù Tọ́líà
Náà.
ó gbàtàjẹ.
Allah. Lọ́wọ́ àwọn ẹlẹ́tàn.
Aláì. Ó gbàtàjẹ gan. Ó gbàtàjẹ gan. Ṣé rí gbogbo àwọn tí Ìmáàmù Tọ́líà tó kó bọ̀dì tí wọ́n jọ ń ṣe pọ̀, àwọn ọ̀tá Mùdírù ni.
Bẹ́ẹ̀ni. Báwa, exactly. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ọ̀tá Mùdírù gbogbo wọn. So kò wá sí tí ń dààmú wọn tó tayọ wípé àníṣe ànígbò láfa gbà
Allah.
Níjà fa gbà wá nílẹ̀ Yorùbá.
Ọlọ́run tara wọn máa
Tí ń dààmú gbogbo wọn nínú ẹni tọ́lọ̀ ní fi sàánù Ìmáàmù Tọ́líà lérí pírọ́blẹ́mù tó kù sí, wàláì Mùdírù jẹ́ka, wàláì ìtàláì.
Wallahi. Òótọ́ ọ̀rọ̀ ni.
Gbogbo àwọn tí tó lòun gbà fún ẹ̀wọ̀n kiri bọ̀ lábẹ́ wọn, kò sí nǹkan kan tí wọ́n lè tó ṣe inú ọ̀rọ̀ rẹ̀ bí wọ́n ti wà, ẹnu lásán wọ́n já gbogbo wọn pátápátá. Ẹ máa wá wo Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run kó sàlékún dáadáa wọn, kó fún wọn láyà balẹ̀, kó jẹ́ mi wọn gùn.
Náà. Àmín Ọlọ́run.
Ìmáàmù Ọ̀fà bá sòdodo fà.
Of course, àwọn ẹni sọ̀rọ̀ ní fídíò. Àgbàlagbà.
Ìmáàmù Ọ̀fà bá sọ òdodo, àmọ́ kò tẹ́tí sí tí Ìmáàmù Ọ̀fà sọ.
Allah.
Ṣe mọ̀ pé ẹni tí nǹkan bá ti ṣe rí,
Ẹni sọ̀rọ̀ bá tó jẹ́ wọn lẹ́nu kì í bá
ó lẹ́nu àti ṣàlàyé bóòlù yóò ti ṣògùn ẹ̀ fún yẹn.
Of course.
Dédé irú tó ṣẹlẹ̀ sí Ìmáàmù Ọ̀fà.
Of course.
So ti yé báyìí nìsín, ó jọ máa ń tó ṣẹlẹ̀ sí wọn náà.
Of course.
Tòun wá ń kọ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìrírí, bọ́ọ̀tì gbà ní, bọ́ọ̀tì rìn ní, bọ́ọ̀tì rìn ní, bọ́ọ̀tì kò tẹ̀lé gbogbo ohun tí Ìmáàmù Ọ̀fà sọ bí tí kò mọ tó tayọ àwọn tó rò yìí pé wọ́n gbé òun gbèsè ayán tó rò wọ́n lè gbé òun débì kan.
Wallahi.
Ọ̀rọ̀ yìí ó ti kọjá ọwọ́ tí wọ́n fi ń mú un.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ayé ti tẹ́wọ́ gbà.
Ah, gidi.
Ó ti wá jẹ́ kálukú rí náà rí pé kí ni tí ń ṣẹlẹ̀. Gbogbo ẹni tí ò rí tẹ́lẹ̀, wọ́n ti rí kí ni tí ń ṣẹlẹ̀.
Wallahi.
Tó kó lọ lè kún fún bẹ́ẹ̀ lọ́ọ̀ bí.
Wallahi. Wallahi.
Ọlọ́run ṣàánú. Àmọ́ èyí tẹ́mi kàn fẹ́ sọ ńbẹ̀ ni pé kó já níyàn rẹ̀ dá sí Mùdírù.
Jù bẹ́ẹ̀ lọ.
Khalas, Ọlọ́run ní dààmú wa.
Àmín Ọlọ́run.
So ẹnu tèmi ní láti sọnù.
Wallahi.
Àyàkùn.
Èmi jẹ̀ ní sọ fún wọn níbi tí anybody ò sí. Mo ní tẹ́ bá ti pòwe tó bá ti jọmọ́ ti bàbá, ẹ máa gba Èkó, ẹ lè máa gba èsì.
Bó ti rí nù.
Wọ́n sọ wàláhì wàláhù ṣáhid tó sọ fún jọ́nà. Wọ́n ní ọkọ̀ sọ pé kò sí ẹnìkan tó lè jẹ́ mọ̀rìkàsí tó mọ́nítọ̀. Èmi náà kò sẹ́ni tó lè pe mọ̀rìkàsí tó mi o. Wọ́n sọ pé gbogbo táwọn bá wa sọ ń gbà náà o, nítorí bá wọn ẹnìkan tó wá túmọ̀ sí tó bá kí n ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tó kò kàn òun ní ẹ̀ kò sí wàhálà, ṣùgbọ́n o, èmi ti gbọ́ ọ̀dọ́ ẹ sáà mọ̀ tẹ́ ẹ máa sọ tó bá ti ń kan ti Markaz ọ̀láyìn.
Èmi yóò sì èmi yóò sì bá wọn náà bẹ.
ẹ̀dá kan wọn láàrin èmi wọn tọ́lọ́run ọ̀láyìn.
Èmi yóò bá wọn náà bẹ.
Jígbí.
Àyẹ̀lẹ̀ ó dín tòun dín náà ni àwọn náà ń bẹ, àwọn náà wà ń bẹ. Ẹ kọ́kọ́ lù wọ́n. Ọlọ́run ní dààmú wa jì. Ẹ ṣe jazakumullahu kullal khair. Ayakumullah.
Tọ́ adúpẹ́ fọlọ́run, adúpẹ́ bẹ̀rẹ̀, adúpẹ́ àárín, a sì dúpẹ́ bí abadé tó bá tún kù lẹ́yìn pẹ̀lú gbọ́rọ̀ àájọ máa gbọ́ bí ìsìnlẹ̀ ta'ala. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kọ́lọ́run máa fi wálẹ̀, kọ́lọ́kọ́ dààmú wa. Àní rí wàhálà o, àní rí dààmú, àní rí ṣòro. Gbogbo tí ń jẹ́ ìdààmú kí ló tóbi, Ọlọ́run níbi kan yóò kò rẹ̀ níbi kẹ̀mí náà. Ogun pààyàn kékeré ó jáde kò wọlé mọ́, kò ní kàyín, kò ní kàwá náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí social media, àánú Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run tí máa ń bá gbogbo ẹni tó bá tẹ́tí gbọ́rọ̀, tí máa ń fi làákàyà rẹ̀ jọ fún rẹ̀, Ọlọ́run ṣe fún yín. Ọlọ́run bá náà lọ sọ ní ẹ̀rẹ́ ìdílé yastami'una al-qawla wa yattabi'una ahsanahu. Ṣe understand? Ẹni tó bá ń tẹ́tí sọ́rọ̀ tó jẹ́ kó wá tẹ̀lé tó jódodo bẹ̀, àhàbà tí gbogbo á ti ródodo yẹn bá ń fojú hàn ojú kò lé ìyá ẹni tó dẹ̀ bí àfa àtọ́lé àyè wọ́n ti sòótọ́ ọ̀rọ̀. Àwọn òbí lọ sí ilé ayé rárá, ó dà àwọn fẹ́ fún àfa àtọ́lé ní evidence of doubt. Ẹja bí yín gẹ́gẹ́ fún ayín, ṣé ìyá yín sọ bẹ́ẹ̀ àbó sọ bẹ́ẹ̀? Lè bá lọ ẹ̀rẹ́ bẹ́ẹ̀ níbọ̀dì sọ̀rọ̀ ẹbí tó kí la fẹ́ túmọ̀ sí? Àtúmọ̀ sí òdodo náà ni, àtúmọ̀ sí pé ìyá yín sọ bẹ́ẹ̀ lóòótọ́ ni. So àwọn Ọlọ́run fún ara o, yóò máa dùn, yóò máa da, kò ní mú wa lára insha Allah. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ kan lè máa sọ, mi kì í sọ rí, mi kì í sọ lẹ́nu ara mi wípé èmi ò ń parọ́ ara. Ìwọ ni kò jọ tó bá gbọ́ lẹ́nu tèmi, èmi ò sí ń di àbòsí ló máa gbọ́ lẹ́nu mi, mi ò dẹ̀ ní tẹ̀lé rọ́ ǹjẹ́ ò máa gbọ́ lẹ́nu mi yẹn. Ṣùgbọ́n pé kí wọ́n lọ pé èmi ò ń parọ́ rárá, ẹni tó bá ń parọ́ ló máa ń sọ bẹ́ẹ̀, ń pé ẹ mọ̀ pé mi ò kí ń parọ́ rárá, ẹni tó bá fẹ́ parọ́ ló máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ, tó yẹ bá ti sọ pé òdodo lè ní àsọ, òdodo ni wọ́n máa sọ, irú ẹni bẹ́ẹ̀ lólódodo. Kọ́lọ́n ṣàánú, Ọlọ́run ní dààmú wa o, Ọlọ́run ní wa lára o, Ọlọ́run fún ọlọ́yà balẹ̀ o. Gbogbo apáta iná àti iná gbàjá kí fún bàbá Mọ̀tọ́ Markaz, ìfàyàbalẹ̀ tó pọ̀ kọ́lọ́run bá ṣe fún wa. Ìwọ tó bá ti ń bẹ Ọlọ́run fún bàbá yẹn, ìgbèrè ìdúró Ọlọ́run máa bá wọn náà tí ò yáwó èèyàn nìyẹn. Tó bá ń bẹ Ọlọ́run fún bàbá yẹn, torí bàbá yẹn wà ní ẹni tí ń jẹ́ kí ìfàyàbalẹ̀ ìsìlámù, kí ìsìlámù máa ní ìfàyàbalẹ̀ ilẹ̀ Yorùbá lẹ́nìí. Bàbá yẹn bẹ́ẹ̀ ní tó jẹ́ kí ìsìlámù máa ní ìfàyàbalẹ̀. Rọ́bìtọ̀ tó ti fẹ́ kú, bàbá yẹn jí dìde. Ká yọ ń pé bàbá òfẹ́ ká máa yin àwọn lórí iṣẹ́ tó máa ṣe. Ìbá àwọn alámọ̀ tó ṣe, àwọn alámọ̀ tó ṣe. Èmi sì máa ń sọ tipẹ́tipẹ́, èmi ò ṣe nǹkan torí kéèyàn mọ̀ ní àríkọ́ yìn mí. Tọ́lọ́run bá tó bá ti yé Ọlọ́run bá mi tí mo ṣe, ó ti tán. Tí wọ́n fẹ́ rí ọ̀rọ̀ lẹ́ni máa ní Nàìjíríà lẹ́nu máa ń wọ́n rẹ̀ lẹ́ẹ̀kan náà. Mi ò tún wá like tó máa pe bàbá ń kọ́, torí mi máa ń like, máa ń respect privacy èèyàn gan. Wallahi lazim, máa respect privacy èèyàn gan. Èèyàn mọ̀ bí wọ́n busy, wọ́n dẹ̀ lè fẹ́ tijú yẹn, wọ́n fẹ́ pa ẹlòmíì tì, wọ́n fẹ́ tijú yẹn báyọ̀ sọ̀rọ̀. Wallahi, gbogbo tí mo máa ń sá fún láti má kọlu bàbá ń pè fẹ́ pè wọ́n àbí nǹkan nìyẹn. But ah, subhanallah, lójoojúmọ́ báyìí kò sí jọ́ tí mi ń fàdúrà àwọn ṣe ń bàbá yẹn. Tó bá ara mọ pàtàkì ìgbìyànjú tí bàbá wọn ṣe nílẹ̀ Yorùbá táwọn náà tẹ́tí tó ń gbéra. Mo á fẹ́ sọ̀rọ̀ kan lẹ́nìí. Ọ̀rọ̀ yìí ti pẹ́ jù tí mo fẹ́ sọ, mo fẹ́ sọ bọ̀bọ̀ ti gbàgbé. Mo fẹ́ sọ̀rọ̀ kan lẹ́nìí. Ṣe rí ẹja ṣe àforíjì fún ìkan nínú ọmọ bàbá Sheikh Adam tó máa àtàkì mọ̀dúró Markaz ní gbogbo gbà yẹn. Ẹja ṣàforíjì fún wọn. Ṣé ọ̀rọ̀ kan ló wà ń di ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ náà ni pé ṣé gbogbo ẹ̀yin bímọ bímọ, pàápàá jùlọ ẹ̀yin obìnrin abiyamọ, ẹ gbìyànjú láti jìnnà sí ìmáa pìtàn tí ò dáa, ìmáa pìtàn tí ò dáa tó kù díẹ̀ káàtó fọmọ tẹ́ bá bí o, pàápàá jùlọ ọmọ tó gbọ́dọ̀ yín dáadáa, tó bá gbọ́dọ̀ yín, ẹ jìnnà sí àti máa pìtàn abú tí ò dáa fọmọ náà, kó má bàa dín pọ́mọ ẹ̀mí máa kó yín bá ìdààmú lẹ́yìn wá ọ̀la. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So gbogbo apẹ̀lú Ọlọ́run, àwọn ọmọdé Markaz, ẹ má jẹ́ àgbàgbé iná àti iná kan fún gbogbo fún wọn apáta àti gbogbo àwọn tó bá fẹ́ wọn. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bàbá tí ní gbogbo wọn pápátá làlífà, bẹ́ẹ̀ ni gbogbo wọn pátá ní àlífà, ṣùgbọ́n nìkan ni ó wà nípò àlífà yẹn. Ṣàlìtàn gbogbo orúkọ rẹ̀ tó jọmọ Sheikh Adam àlífà, gbogbo ìran kan ló lè máa jọmọ ọba tó máa jọba lẹ́ẹ̀kan náà. Ara ọmọọba pọ̀, àrẹ̀mọ wà nù wọn tó jẹ́ pé òun ló wà nípò àlífà yẹn, tó wà nípò bàbá wọn yẹn. Èyí tó kù láti sọpọ́tì wọn wọn ní kí tí iná máa dùn. Ṣàlìtàn mi ò dẹ̀ ní bú kankan nínú wọn pẹ̀lú gbọ́ Ọlọ́run, inshallah. Àwọn máa bẹ Ọlọ́run fún wọn náà ni. Ẹni tí Ọlọ́run ti tún ṣe ní Ọlọ́run bá àtúnṣe, kọ́lọ́run bá àtúnṣe, torí inú ilé yẹn ó dájú lé, ó dájú tí àwọn lè fẹ́ máa rí irú ẹni tá máa ṣe irú kan yẹn lọ nínú àwọn bàbá yẹn. Bàbá yẹn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Hadhihi tazkira. Nínú parí ọ̀rọ̀ tó máa sọ̀rọ̀, tó máa sọ̀rọ̀ sọ̀rọ̀ bọ̀, a ní bẹ́ẹ̀ jáyà ẹnu, a ní bẹ́ẹ̀ jáyà ẹnu, a ní Wọ́n ti gbàgbé tọ́lọ́ bá ló wá ń jẹ́ mi àmà lò àwọn ìṣàánú Ọlọ́run gbé alékè àbúrò ayé o, gbé alékè àwọn ọ̀tá wa o. Accident tí sọ̀rọ̀ lórí orí wíṣíà kò ní kẹ́yìn, kò ní kẹ̀mí náà o. Èyí tí ń gbẹ̀mí yẹn lójijì kò ní kẹ́yìn, kò ní kẹ̀mí náà o. Gbogbo ẹbí oníkàlùkù wa kò ní dàrú o, àní ní dààmú, àní ní wàhálà o. Ọ̀làlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum warahmatullahi wabarakatuh wa.